Èso ti pàdídà báyìí, ó ti ń lé ajá. Ọmọ ti pahùn dà, ó ti kọjú ìjà sí bàbá ẹ̀. Ẹ mọ ọkùnrin kan tí à ń pè ní Asari Dokubo, Asari Dokubo láti ìpínlẹ̀ Delta. Ó ti yarí fún Bọ́lá Ahmed Tinubu, ààrẹ wa, ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní gudugbẹ̀ máa já, lálàá máa lù, àkùtùkù sì máa hù, àṣírí máa tú. Ẹ wo bàbá yìí sọ̀rọ̀, ó yọkọ̀ mú òkun ẹ̀. Ẹ gbọ́ kí ló ń jà sí lórí gan. Ẹ gbọ́ lórí ètò yìí, ẹ gbọ́ lórí ètò yìí láìpẹ́ yìí pẹ̀lú. Wọn ó sì mú fídíò ẹ̀ wá, wọn ó play fídíò ẹ̀ fún yín tí gbogbo ènìyàn ti gbọ́. Ẹ sì gbọ́ bẹ́ẹ̀ bá ṣe wá ń gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share program yìí kíákíá. Ẹ máa bá wa share, ẹ máa comment wípé Asari Dokubo. Nígbà míì wà tí n bá rí i pé àwọn olólùfẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo máa ń wò pé àà, so kíní yìí kan ẹ̀yin náà. Àṣé gudugbẹ̀ yìí, ọ̀run yabọ̀, àṣé àáfà ò níbi tí ó sá sí. Èèyàn ó sì mú àṣé ọmọ pásítọ̀ ò ní jẹ Bíbélì. Tí wọ́n bá sọ fún yàn pé irú Asari Dokubo ló máa nàka àbùkù sí Bọ́lá Ahmed Tinubu nímú, gbogbo èèyàn tó wà nílẹ̀ Yorùbá pátápátá, tó wà ní gbogbo ilẹ̀ Nàìjíríà ni ó sọ pé láyéláyé kò lè ṣẹlẹ̀. Àmọ́ ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Asari Dokubo ti yarí fún Bọ́lá Ahmed Tinubu wípé ebi ń pa aráàlú. Ó ní ebi ń pa aráàlú, ọ̀gá àjàgà fọwọ́ mẹ́kẹ́, ebi ń bá àwọn ènìyàn lù fà á. Ẹ bá wa share program, ẹ gbọ́ láìpẹ́. Wọ́n play ẹ̀ fún yín. Ẹ ti mọ̀ pé lórí ètò yìí, ohun tó bá ṣẹlẹ̀ làwa máa ń wí pẹ̀lú àrídájú ni, pẹ̀lú ẹ̀rí tó dáa la máa mú wá fún yín. Ó ti yarí pátápátá, ó ní ebi ń paráàlú. Kí ló fà á tí ebi fi ń paráàlú? Gbogbo ẹ̀ ló máa sọ. Àti pinnu ohun tó kàn tó máa ṣe tí lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó bá ti gbàmọ̀ràn. Asari Dokubo ti sọ̀rọ̀. Ó yọkàn mú òkun ẹ̀ pé ebi ń paráàlú, ó lè bí ọ̀pá òun tòun. Gbogbo nǹkan tóun ní téèyàn ní láyé tẹ̀dá ní, òun lòun ní. Ó sọ̀rọ̀, àmọ́ kí n tó padà wá sọ nínú àwọn nǹkan tó sọ, torí pé ẹ ní láǹfààní àti gbọ́ gbogbo ẹ̀ nítorí àsìkò díẹ̀ kí wọ́n náà la mú wá fún yín, ìpè kẹ́ ẹ tọ́ ọ wò, kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ. Àwa wàá fi yòókù, àá fẹnubá yín sọ yòókù. Ẹ sá máa kó mẹ́, ẹ bá wa ṣe àìbò ṣe ń wá. Ẹ farabalẹ̀ gbọ́ bàbá yìí, ẹ gbọ́ nǹkan tó sọ àti iye wákàtí tó fún Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, ó jẹ́ kẹ́ ẹ mọ irú èèyàn tí Peter Obi jẹ́. Ó jẹ́ àmọ́ ẹni tí wọ́n ń pè ní Gbajabiamila. Bẹ́ẹ̀ kò ṣàìsọ nípa Nyesom Wike. Ẹ share program yìí, mo padà bọ̀. Ẹ gbọ́ nǹkan tí Asari Dokubo tó sọ.
The situation is bad. Yes, people are suffering. Yes, some of the decision that the president had made does not sit well with me or other people. There are people the president had appointed that he should never have appointed in his government. And these people are sabotaging him within his government. Why will Delta be driven away from government and Gbajabiamila is still in government? When revelations were made, the president should be able to take this decision. Why will Wike be allowed to appoint all the people from Rivers State when Wike did not support the president as he ought to support? He divided his five governors. He sent Ortom. He sent Ugwuanyi. He sent Abia State governor to go and support Obi. And himself and Makinde, because Makinde is from Oyo State. Both of them supported Ahmed Bola Tinubu, the president. So a man who had 2 feet, his leg was with Obi, it was with this, is the one that Gbajabiamila has taken everything and given to him in Rivers State. And giving the whole of the Ijaw people to Wike, who hates the Ijaw people. We will say this thing openly. That be sacked. People are saying, is it because she's from Cross River? Is it because she's not a Yoruba woman? And Gbajabiamila will still be in government. When from the grapevine, what we heard was that he shared from the proceeds of a misdeed to the tune of 3 billion.
Ọ̀rọ̀ lẹ gbọ́ látẹnu Asari Dokubo yẹn. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ó ní ebi ń pa ìlú, condition tí àwọn aráàlú wà, ó ní condition náà ó lọ kọjá àfẹnusọ, ó kọjá àfẹnuròyìn. Kí ló sì wàá sọ pé ó fà á? Ẹ wo bí ẹ fún kí n lè bá a sọ fún yín, ó jẹ́ kó yé wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí wọ́n ṣe jọ bẹ̀rẹ̀ láti ọdún 2011 tó ti mọ Bọ́lá Ahmed Tinubu, tó fi lọ sí lẹ́yìn ìgbà tó bọ́ lọ́gbà ẹ̀wọ̀n Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́. Àṣé téèyàn bá ṣe ni, àtẹni ó ṣeré, àtẹni ó ṣèkà, nǹkan ìgbé ẹni ó ṣu sọ́nà ó lè gbàgbé, ẹni ó kò ní gbàgbé, tí wọ́n ti ń bá a bọ̀ kó tó di ọdún 2023 tí Bọ́lá Ahmed dìde láti gbága ààbò, táwọn òun sì ti ṣetán láti dúró tì í. Nítorí kíni? Ṣé torí owó ni Asari Dokubo ṣe dúró de Bọ́lá Ahmed Tinubu ni? Rárá, ó ní torí ohun tó ṣe é lẹ̀, torí pé àṣeélẹ̀ òun là wá bá ní lòun ṣe dúró ti Bọ́lá Ahmed Tinubu pé ẹnìkan ò gbọ́dọ̀ dá fánù, ọ̀gbẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ dá fánù lójú awo láyéláyé. Ìdí tó fi dúró ti Bọ́lá Ahmed Tinubu nìyí. Bọ́lá wá wọlé tán, ìlú ọ̀rọ̀gbọ̀ ó lé bí ọ̀pọ̀ òun ẹ̀kúkú ti gbọ́. Ó ní ṣùgbọ́n àwọn kan nígi wọ́rọ́kọ́ tí dáná rú, àwọn kan làárò wọ̀rọ̀kọ̀ tí dọbẹ̀ nù. Àwọn kan ní kàńdá nínú ìrẹsì tó yẹ kí Bọ́lá Ahmed Tinubu yọ kúrò nínú ìjọba ẹ̀ bó bá fẹ́ ṣàṣeyọrí. Wípé àfarafì ìgbé àfẹ́wé oko àwa nǹkan bẹ̀. Afárá tí ò bá ti lè yọrú àwọn èèyàn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kó gbàgbé àṣeyọrí nínú ìjọba ẹ̀. Ó ní kí Bọ́lá Ahmed ó gbàgbé àṣeyọrí nínú ìjọba ẹ̀. Níwọ̀n ìgbà tí ó bá ti lè lérú àwọn èèyàn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kí wọ́n kúrò nínú ìjọba fún un. Àwọn bíi Fẹ́mi Gbàjàbíàmílà tí í ṣe chief of staff, Nyesom Wike, gbogbo ẹ̀ lẹ́sàgbọ́ tó dárúkọ ní àwọn tó yẹ kí tí ò yẹ kí ìjọba Bọ́lá Ahmed Tinubu fi sínú ìjọba. Àṣé tí wọ́n bá sọ pé èèyàn ká máa a máa sọ fún èèyàn pé ẹni ẹlẹ́yìí ò tọ́ láti ṣèjọba pẹ̀lú ẹ, a máa jẹ́rú àwọn Asari Dokubo. Àmọ́ torí wèrè ìta la ṣe ní wèrè ilé o. Tá a bá farabalẹ̀ gbọ́ bàbá yìí, a rí i pé taráàlú ló ń ṣe. Ó sọ díẹ̀ nínú ọ̀rọ̀ Peter Obi, tó sì jẹ́ pé tí ọlọ́pọlọ èèyàn bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, ẹ mọ̀ yìí pé ọpọlọ ni bàbá yìí ní, ó ní ọpọlọ, ó gbé, ó ṣàgbékalẹ̀ nǹkan dáadáa bí olóyè Sunday Igboho ni. Gbogbo ẹ̀yàn yẹn, Asari Dokubo